Ṣe lónìí àdìtàn lọ́la o. Lògbà rẹ, lògbà rẹ, lògbà rẹ, ká lè wí nípa tirẹ̀, bó ṣe wọn tó lè ṣe. Àsìkò láyé o, ọ̀rẹ́ mi, àsìkò láyé. Ò bá lògbà rẹ dáradára, kó má bàa jẹ̀bi níkẹyìn. Ohun tó bá ṣe lónìí àdìtàn lọ́la o. Lògbà rẹ, lògbà rẹ, lògbà rẹ, ká lè wí nípa tirẹ̀, bó ṣe wọn tó lè ṣe. Tó ẹkúlé là ń kára lé, ẹrìn wá là ń kérò ọ̀nà. Tó bá ti tó ijọ́ 2, ọjọ́ 3 kan tá a ti ríra ẹni, ẹkú àti là á kíra ẹni. Orúkọ tèmi ni Bàbá Àsìkò Láyé. Níbí yìí ni mo wà pẹ̀lú àwọn ọmọ mi tí mo fẹ́ máa kọ́ ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, èyí tí a fi ń kọ́ra wa kí àṣà wa kó má bàa dì mẹ́rí, pàápàá jùlọ àwọn ohun tí àwa dàgbà bá nígbà tá a wà léwe, nípa bá a ṣe ń kọrin, àwọn orin tó ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe wa, àwọn ìwà tá à ń hù láwùjọ, kí a má bàa gbé ìgbé ayé èyí tí Ọlọ́run ó fi dá wa lẹ́bi, pàápàá tí a máa fi gbé ìgbé ayé tó jẹ́ pé á jẹ́ kí a jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́wọ́ Olódùmarè. Torí náà, mo mú orin kan wá lónìí. Àwọn ọmọ mi, mo ti kọ́ wọn, wọ́n sì ti mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Nítorí náà, orin náà ni a pe àkórí ẹ̀ ní "Kí ni n ó folè ṣe láyé tí mo wá?" Ẹ̀yin ọmọ mi, ṣé ẹ ti ṣetán láti kọrin náà? Nítorí náà, orin náà lọ báyìí o. Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, má kúkú ṣẹrú. Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Kí ni n ó folè ṣe? Ẹ kọrin jáde o. Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, má kúkú ṣẹrú. Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Ẹni bá jalè, á délé ẹjọ́. Ẹni bá jalè, á délé ẹjọ́. Adájọ́ á wá fẹ̀wọ̀n sí lẹ́sẹ̀, fẹ̀wọ̀n sí lẹ́sẹ̀, wọ́n á ní kó rojọ́. Ẹni bá jalè, á délé ẹjọ́. Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Láyé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, má kúkú ṣẹrú. Kí ni n ó folè ṣe láyé tí mo wá? Ah, ẹ̀yin ọmọ mi, ẹ fakọyọ, ẹ ṣára yín látẹ́wọ́ o. Orí yín pé, orí yín á sì kànkè. Torí náà, ohun tá à ń gbìyànjú láti ṣe, òun ni láti máa kọ́ àwọn ọmọ wa ní àwọn orin táwa kọ́ nígbà tá a wà léwe, àwọn orin lóríṣiríṣi tí a fi ń mọ ìwà tó yẹ ká hù gẹ́gẹ́ bí ọmọ rere láwùjọ, tá a fi ní ṣìwà hù sáwọn òbí tó bí wa, tá a fi ní ṣi ọ̀rọ̀ sọ sáwọn òbí tó bí wa. Kì í ṣe àwọn òbí tó bí wa nìkan o, àwọn gbogbo àgbàlagbà, ẹnikẹ́ni tó yẹ ká bọ̀wọ̀ fún láwùjọ, irú ìwà tó yẹ ká hù làwọn orin bẹ́ẹ̀ máa kọ́ wa. A sì máa mú ètò náà wá ní gbogbo ìgbà. Ẹ tún máa rí wa wò bí ìran nígbà mìíràn. Torí náà, lákòókò yìí, a fẹ́ máa lọ. Oníyán ṣe é, ọlọ́kà ṣe é, gbogbo ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú. Torí náà, à ń kọ orin àkọrelé báyìí. Kí ni orin náà o? Àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi ikú yára wa, ká má fàrùn ya. Lẹ́ẹ̀kan sí o, àwa ń lọ, ó dìgbà ó ṣe, ká má fi ikú yára wa, ká má fàrùn yára